Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi,
Ẹ ṣeun o.
Bó jẹ́
ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀.
Bó jẹ́
ènìyàn ló dúró ni a ti sá lọ.
wọ́n Bó
jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣeun o.
Ẹ ṣé, mo
rí àánú gbà.
Ẹ
Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé, mo rí àánú gbà.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ó yá, bàbá, ẹ ṣé, ẹ kú
ìtọ́jú mi gbogbo wa.
Jésù, ẹ ṣé,
ẹ kú ìtọ́jú wa.
Ee,
Ìbá má ṣe pé àníyàn ò ní bàbá. Ìbá má ṣe pé àníyàn ò ní bàbá o. Ogun ayé ìbá borí àwa.
Ee, bàbá, ẹ ṣé, àdúpẹ́. Ẹ ti rí i pé ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ ìsinmi ológo báyìí, orin ọpẹ́, orin ìyìn náà la máa ń mú wọlé sórí ètò ìjíròrò òwúrọ̀ nítorí pé nǹkan tó dáa ni ká máa yin Olúwa. Olórin kan ní ohun rere ni, ohun rere ni láti máa yin Olúwa lógo, láti máa fi ògo fún orúkọ rẹ̀ mímọ́. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ làwa ṣe máa ń mú ọwọ́ ijó àti ayọ̀ wọlé sórí ètò ìjíròrò òwúrọ̀ ní gbogbo ọjọ́ ìsinmi pátápátá pé ká fi máa yìn ọ́, ká fi máa dúpẹ́, nítorí ò béèrè nǹkan kan lọ́wọ́ wa náà tó ju ìyìn lọ. Olórin kan ní máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù, kò béèrè nǹkan lọ́wọ́ mi tó ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là.
Orin yẹn ti pẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mo ti fẹ́ máa gbàgbé ẹ̀. Orin yẹn ti pẹ́.
Ká dúpẹ́, ká fi ìyìn fún Ọlọ́run ọba tó dá wa sí, tó tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní, tó tún jẹ́ kí ojú wa kó rí ìsinmi ológo tọjọ́ ti tèní. Gbogbo yín tẹ̀ wá nílé, ọwọ́ ìyìn, ọwọ́ ọpẹ́, ọwọ́ ijó, òun náà la fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, àyà Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan. Bá a sì ṣe gbọ́wọ́ ijó wọlé gẹ́ngẹ́ náà lẹ ti ń rí èkejì mi lórí ètò. Ó yá.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ fún Elédùmarè tó tún jẹ́ ká rí ọjọ́ ìsinmi òní. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ báyìí náà la ó máa dúró, ẹnu ọpẹ́ wa ò sì ní kan. Láṣẹ Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba.
Káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tun ti ọjọ́ ìsinmi Sunday olóyin mọ́mọ́. Ẹ máa bá wa bọ̀ lórí ètò lónìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Yétúndé Adéyẹmọ náà la jọ wà lórí ètò lẹ́ni tí mo wí pé àwa ìbejì yín lórí ètò ìjíròrò Náà rèé, lórí ètò ìjíròrò òwúrọ̀ náà rèé.
òwúrọ̀ náà nù.
Bẹ́ẹ̀ dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀, tájọ máa sọ̀rọ̀, tá.
A máa gbọ́ ìrírí tó pọ̀ lẹ́nu wọn lọ́jọ́ tèní. Bàbá wa ni wọ́n, Àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ni. Àgbàlagbà oyè.
Bẹ́ẹ̀ ni, náà ni wọ́n. Àwọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣíra wa létí fún bí ìṣẹ́jú kan sí méjì ká tó lọ fi ijó, ká tó lọ fi ìyìn gbé bàbá wa wá sórí ètò lórí ẹni. Òun náà la máa pe àkórí ẹ̀ ní "Dá ohùn Olúwa mọ̀ yàtọ̀."
Dá ohùn Olúwa mọ̀ yàtọ̀.
Tó dáa ni.
Ohùn pọ̀.
Bẹ́ẹ̀ ni, ká máa dá ohùn Olúwa mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ wa á dá ohùn Olúwa mọ̀. A kàn ń
À ń kọtí ikún sí i.
À ń ṣàìgbọràn. A fẹ́ ya elétí ikún bó ṣe sọ ohun.
Elétí ikún.
Nítorí ohùn Olúwa á rọra máa bá wa sọ̀rọ̀. Ohùn Olúwa kò ní sọ fún ẹ pé lọ jalè. Ohùn Olúwa kò ní sọ fún ẹ pé lọ parọ́.
Kò ní lọ ṣèké.
Kò ní sọ pé lọ dọ́kọ.
Kò ní sọ pé lọ jí nǹkan. Àbí kó lọ fi ẹ̀rọ ẹnu bá tèèyàn jẹ́.
Jẹ́ àbí kó lọ ṣe àbúrú kan.
Ó máa kọ sí ẹni lára pé À, nǹkan tó fẹ́ ṣe yẹn ò dáa o.
Bẹ́ẹ̀ni. Fẹ́ ṣe yìí ò dáa. Nǹkan tó fẹ́ ṣe yìí ò dáa. Ẹ ní ìwà tútù bí àdàbà. Ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Bíbélì náà sọ ó ní àwọn nǹkan tí ẹ̀mí wọ́n farahàn.
Bẹ́ẹ̀ni.
Sùúrù, ìfẹ́, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ní àwọn nǹkan tó dàbí báyìí náà. Òun náà ni àwọn òfin tó Olúwa sọ pé ká máa tẹ̀lé, ká máa pamọ́. Ó sì sọ pé ìdàkejì náà ó farahàn.
Gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀. Ìwà ìhọra, ìréde òru, àrankàn, ìbínú, ọ̀tẹ̀, ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn, ojú kòkòrò, Gbogbo ẹ̀ ló wà níbẹ̀.
Ìjà, àrankàn, ìbínú, ìréde òru, ojú kòkòrò, gbogbo àwọn nǹkan. Ẹ̀hẹn. Ó túmọ̀ sí pé tí Olúwa bá ń bá wa sọ̀rọ̀, ohun tó ṣe pàtàkì ni láti máa dá ohùn Olúwa mọ̀. Ká má máa fi ẹran ara ṣe gbogbo nǹkan.
A máa fi ẹran ara back ẹ up. Ọlọ́run understand jàre. Ọlọ́run ò rorò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ò dáa ni. Ẹ jẹ́ ká máa dá ohùn Olúwa mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá. Gbogbo ẹni tó bá dá ohùn Olúwa mọ̀, mo ní ayọ̀ láti sọ fún wa pé a ní máa ṣe nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó wà nínú ìfẹ́ Ọlọ́run.
A ti ẹ̀ di ìríra, ó máa di ìríra. Ó máa di ìríra.
Nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, ó máa di ìríra fún wa nítorí ohùn Olúwa ló máa máa tọ́ wa sọ́nà, ló máa máa bá wa ṣe gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Èkejì mi jẹ́ Adé òkè lọ́hùn, ká lọ gbé Ọlọ́run ga. Orin wo ni ká fi gbé Ọlọ́run ga?
Ẹ jẹ́ kán fún wa lórin tó bá dáa. Orin yìí lógo tó dáa.
Orin ìyìn, ká fi orin ìyìn kan tó bá dáa, ká fi gbé Ọlọ́run ga. Ká rè gbé bàbá wa wọlé sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kejì mi náà wà ń kalẹ̀ wọn àdìgbì. Yétúndé Adéyẹmọ náà ni orúkọ títí ẹ̀ ń jẹ́.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò.
Bá ti ṣe ń kí yín pé a kú ìsinmi ológo títọ́jọ́ tèmi, pé ọ̀pọ̀ ẹ̀ náà la máa ṣe láṣẹ Ọlọ́run ọba, ọba Èdùmàrè.
Àmín Èdùmàrè, àmín, àmín, àmín.
Bàbá wa nínú Olúwa, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí a máa gbà lálejò lọ́jọ́ tèmi. Àwọn náà ti wà ń kalẹ̀ pẹ̀lú wa, àjọ wọlé dé ni wọ́n ti wá ń digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sá o.
Ẹ rọra sá.
Ẹ ra sá o.
Ẹ rọra sá. Ṣé dáadáa lẹ dé sá?
Àdúpẹ́.
Gbogbo ilé ń kọ́ sá?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti ẹ̀rí bẹ́ẹ̀.
Olúwa ṣe.
Àrípá àlàáfíà ni bàbá dé.
Bẹ́ẹ̀ ni o, ẹ wá gbọ́, bàbá wa ti dé tòwó tòwó.
Tọ́lá tọ́lá, tìyì tìyì, Tẹ̀yẹ tẹ̀yẹ.
tọ́lá tọ́lá, tìyì tìyì. Mo wá láìkí bí bàá mi yẹn ṣe kọrin yẹn tán, wọ́n ní òkè àgbà tẹ́gùn,
Ọba ò ní jẹ́ ẹ jábọ́. Ẹ ní jábọ́ láṣẹ Èdùmàrè.
Àmín o, àtẹ̀yin náà o.
Ẹ pẹ́ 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 fún wa. Ẹ fọwọ́ páwọ̀, ẹ fèrègì jòbì láṣẹ
Ẹ̀yin náà dàgbà.
Àmín.
Ọlọ́run.
Àmín Jésù. Ẹ̀yin aráàlú, ẹ ti rí ojú bàbá wa lórí ètò lẹ́ni. Ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìrírí náà lẹ máa kọ́ lórí ètò lẹ́ni, torí wọ́n ní tá a bá ti rí àgbà, gbogbo ohun tójú wọn ti rí náà ni wọ́n máa ṣàlàyé fún wa, táwa sì máa ṣe kíni, àwa máa kẹ́kọ̀ọ́.
A máa kẹ́kọ̀ọ́, atẹ́tí bẹ̀lẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ìrírí yìí tí ẹ bá ti wá ń fi sí ọwọ́ òsì, ẹ mọ́ fi jẹun, ẹ mọ́ fi lò. Bàbá wa, àwọn ará ilé ti rí ojú yín. Ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín àti bóyá ìlú ibi tẹ́ ẹ ti ṣẹ̀ wá fún àwọn ará ilé.
Orúkọ mi ni Michael Ayinde Ọdẹ́fẹ́wá. A bí mi sí abúlé kan tó ń pè ní Ìrọ̀gùn.
Abúlé Ìrọ̀gùn.
Bẹ́ẹ̀ ni, ní Ìlaró.
Ìlaró.
Agbègbè Ìlaró. Ó wà ní Yewa North.
Ìrọ̀gùn.
Yewa North.
Ní Ogun State.
Ìrọ̀gùn.
Àgbà yẹn á túbọ̀ dálẹ̀.
Àmín.
Àmín mà.
Láṣẹ Ọlọ́run bá.
Àmín.
Bàbá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, tẹ máa gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá?
Ká tó sọ iṣẹ́ tí mo ṣe yẹn, ọmọ atẹrọ̀fọ̀ dìde ni mí, kí n má sọ pé àtàpàtà.
Ẹrọ̀fọ̀.
Àtẹrọ̀fọ̀ dìde.
Mo lọ sí ilé ìwé nígbà ayé bọ́wọ́ ò bá tó tí, ẹ ò sí ilé ìwé.
Àbàtà. Ẹ ò lè lọ.
Lè wọlé ìwé o.
Ṣùgbọ́n lẹ́yìn ilé ìwé yẹn, mo bẹ̀rẹ̀ pẹ̀lú standard school, a parí pẹ̀lú primary. Bẹ́ẹ̀ ni, standard la kà títí dé kan bí
Tó wá wọ
Standard one,
standard two.
primary.
Ìgbà tí ilé ìwé ọ̀fẹ́ dé ni wọ́n wá change ẹ̀ sí primary school.
Ṣé ń gbọ́? Àgbà.
So, mo jáde nílé ìwé yẹn ní 1957.
Bẹ́ẹ̀ni. Ilé ìwé standard primary.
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 Lẹ́yìn ìgbà tẹ́ ti ka standard dé standard six, okay.
1957. Ọdún mélòó lẹ lò ní standard?
Stand
Two, okay.
Ọdún mélòó náà ẹ lò ní standard?
Òun náà ni mò ń béèrè.
Two.
Bẹ́ẹ̀ni.
Ọdún 2.
No, a bẹ̀rẹ̀ láti kindergarten ni títí dé stand two yẹn, wọ́n lò ọdún 4.
4.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá wọ primary.
Bẹ́ẹ̀ni. So láti bẹ̀, mo fẹ́ lọ sí secondary modern school. But àwọn òbí mi sọ wípé ṣágbára wọn máa gbé. Mo ní kàn jẹ́ gbágbára wọn bá gbé, Ọlọ́run á ṣe.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run á gbé tágbára tí wọn ò bá gbé.
Gbàgbé.
Bẹ́ẹ̀ni. So mo kúrò ní oko lọ sí school ní Abẹ́òkúta.
Ìyẹn ní oko Ìrọ̀gùn. Ẹ kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá lọ sábẹ́òkúta.
Mo lọ sí Abẹ́òkúta. Mo wọ school St. Louis Secondary Modern School. Modern school ní nígbà yẹn, kì í ṣe SSS tá à ń ṣe nísìnyí.
Bẹ́ẹ̀ni, kì í ṣe secondary school.
So mo lọ ọdún 3 níbẹ̀ yẹn tí mo fi jáde. Ọdún 3 náà máa ń lò ní secondary modern school nígbà yẹn. But láti ibẹ̀ yẹn, mi ò lágbára àti lọ sí school mọ́. Kí n tó jáde secondary modern school yẹn gan, mo ṣiṣẹ́ fúnra
Ojú rí tó.
Ojú rí.
bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣiṣẹ́ fúnra yín. Irú àwọn iṣẹ́ wo sà?
Kò sí iṣẹ́ tí mo lè ṣe náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saturdays and Sundays tá kì í lọ sí school, máa ń lọ sóko. Àwọn oko kan wà tá a máa ń bá àwọn àgbẹ̀ ibẹ̀ sọ̀rọ̀, àṣẹ́gi.
Ẹ bá wọn ṣe.
Máa ń rù wá sábẹ́òkúta wá tà. Ó ní mo fi manage títí, títí, títí mo fi kúrò ní school. So, lẹ́yìn school yẹn, mi ò ní opportunity àti tún further education kankan mọ́. Oh, kí ni mo lè ṣe? Daddy mi ní kí n wá lọ kọ́ṣẹ́. Wọ́n á mú mi lọ sọ́dọ̀ àbúrò wọn kan ní ìlú Ajílété ní ọ̀nà Ìdíròkò. So mo lọ kọ́ṣẹ́ letter writing and documentary.
Wọ́n fi typewriting ṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣe ìwé oko.
Typewriter.
Typewriter.
Tá a bá ṣe ìwé yẹn tán, a kó lọ fún àwọn lọ́ọ̀yà ní Mushin.
Pa, pa, pa,
Wọ́n á stamp ẹ̀, a dá padà fún àwọn tó ń ra ilẹ̀, tó ń ra oko là ń bá ṣiṣẹ́ ńgbà yẹn. But mo rí i pé iṣẹ́ yẹn ò lè last.
Ti rọjọ́ iwájú.
Lọ́ọ̀yà tí ọ̀gá mi sì máa ń rán mi lọ sọ́dọ̀ ẹ̀ ní Mushin, mo bá sọ̀rọ̀ pé mo fẹ́ kúrò níbi tí mo gbé wá yẹn. Because oko tá a wà yẹn, iṣẹ́ yẹn ò lè last títí. Ah, ó ní mo máa ní foresight, mo ní mo ti ń wòye pé bí a ti ṣe bẹ̀rẹ̀ kọ́ la wà ń sìn.
Ó ti ń lọ.
Technology ṣì ń bọ̀.
So bí mo ṣe fi iṣẹ́ yẹn sílẹ̀ ni. Mo mọ iṣẹ́ yẹn dáadáa kí n tó kúrò ńbẹ̀ o. Mo mọ̀ dáadáa, but mi ò establish ẹ̀. Wọ́n á ní mo fẹ́ lọ kọ́ printing.
Printing press.
Gbogbo ẹ̀ sì ń lọ mọ́ra wọn.
Printing press kan, mo rí advertisement ẹ̀ nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi yẹn. Ó jẹ́ Òṣòdì ní address yẹn.
Mo wá wá ibẹ̀ yẹn lọ. Ibẹ̀ ni mo lọ bọ́gà yẹn sọ̀rọ̀ pé mo fẹ́ kọ́ṣẹ́ báyìí báyìí. Ah! Ó ní kí ni background mi? Because níbẹ̀ yẹn, bí ìgbà tí àwọn machine ńlá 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 ni wọ́n ń lò. Ó ní ṣé mo lè avoid ẹ̀ tí n bá ṣe freedom? Ibi tómi ti bọ́ lójú mi nìyẹn. Bá ní okay. Mo bá fi yẹn sílẹ̀, mi ò kúkú yára pàpà sọ pé mo fẹ́ kọ́ torí kò sí hope.
Hope pé a máa lè lọ́rọ́ láti fi jẹun.
Hope pé máa rówó ra irinṣẹ́.
Wọ́n bá kọjá sí ọ̀dọ̀ àwọn signwriter, signwriting and painting.
Ní Signage.
Mo rí pé agbára mi sì ká yẹn. So ìyẹn ni mo kọ́, mo mọ̀, mo ṣe freedom.
Olúwa
Mo wá fi ń ṣiṣẹ́, mo fi ń ṣiṣẹ́. But ìgbà tí iṣẹ́ yẹn náà ò tún wá fẹ́ lọ mọ́, mo bá bẹ̀rẹ̀ sí wáṣẹ́ lọ sí Ìkẹjà láti Mushin. Tí mo bá dé ẹnu géètì NTM lénìí, tí wọ́n bá gbà yàn, wọ́n nígbà mí. Bí mo dé ibòmíì lọ́la, bí wọ́n bá gbà yàn, wọ́n nígbà mí. Tó bá jẹ́ àwa bíi 10 la wà ń bẹ, èèyàn 10 yẹn náà fẹ́ gbà, èmi nìkan náà máa yọjú lẹ̀.
Ah, ah.
Wọ́n nígbà mí.
Ogun ìṣúṣẹ́.
Irú kí leléyìí? Meanwhile, ìgbà tí mo wà ní school l'Abẹ́òkúta, kí n tó wọ St. Louis Secondary Modern School yẹn, wọ́n ti baptize mi sí Catholic. Wọ́n ní mo gbọ́dọ̀ máa ṣe sí wọn ni. Ah. So mo ń bá wọn lọ ṣe mass, gbogbo ẹ̀, mo ti master gbogbo yẹn kó tó di pé mo kúrò lọ́dọ̀ wọn. But ìgbà tí mo kúrò ńbẹ̀, mi ò lọ sí church Catholic mọ́. Mo wá lọ sí church kan, African Apostolic Church. Bí mo ṣe ń lọ ní street, Tadeyo Street ni mo ṣe lọ́jọ́ yẹn. Mo kàn rí church yẹn ni. Ó wá jẹ́ bíi shop. Mo gbà church lélẹ́yìí, jẹ́ kí n yà kí n gbàdúrà ńbẹ̀. Mo ṣe kúnlẹ̀ tí mo gbàdúrà. Lẹ́ni tó ní church yẹn wá yọ sí mi wípé, "Ah, arákùnrin, àdúrà ò lè gbà."
Ah, ẹni apẹnudé.
Ẹgbẹ́ mi náà ṣe ah.
Mo ní kí ló dé?
Ọlọ́pàá èwo ń tèpè?
Kí ló dé?
Ẹ̀yin lọ́lọ́run ni.
Màmá. Ó ní ṣé mi ò rí àwọn tó yí mi ká yìí ni?
Ah, àwọn jàǹkáríwọ̀.
Kai, kai.
Ó ní gbogbo àwọn tó ní gbogbo àdúrà, ó ní gbogbo àdúrà tí mò ń gbà yẹn, àwọn tó ń gbà sọ́wọ́ wọn nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ah!
Ee, Olúwa o.
Ogun láyé o.
Omi wa ń bọ́ lójú mi. Ó ní kò síbi tí mo lè lọ tí mo lè ṣoríire.
Ah!
Ọkàn mi wá lọ sí gbogbo ibi iṣẹ́ tí mo ti wá Mo ní,
Tẹ́ ti lọ.
Wá kiri.
"Ah, no wonder." Mo ní, "Màmá, kí lọ̀nà àbáyọ?" Màmá ní tó bá dàárọ̀ ọ̀la kí n wá rí òun. Ilẹ̀ tí mọ̀ tán mo ti débẹ̀. Ah! Ó ní kí ló wá dé?
Ah.
Ẹ̀yin lẹ sọ pé tó bá dàárọ̀ kí n
Eégún lé ní èèyàn ń sinmi.
Bá ní okay, kí n jókòó. Ó dìde, ó ní kí n tẹ̀lé òun. N dágbére pé mo, ọ̀dọ̀ yín ni mo dágbére pé mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ sílé, pa ń lọ síbi kan. Ó ní kò need. Ó ní má tún padà sílé. Ó ní tí wọ́n bá wá mi débí, ó ní wọ́n á sọ fún àwọn tó bá wá yẹn pé èmi pẹ̀lú ti jáde.
ibi báyìí la lọ.
Ìgbà tí màá pajú pẹ́ ṣá, mo sá bára mi ní òkun. Màmá yẹn ní òun ò lè bá iṣẹ́ gun yẹn o. Bẹ́ẹ̀ ni. Ó ní bóun ti máa dúró àgbà tó lóun ò lè ṣe. Ó ní wọ́n fúnra rẹ̀ ló máa ṣe. Mo ní, "Ẹ́?" Ó ní bẹ́ẹ̀ ni. So, ibi tí òkun àti ọ̀sà ti pàdé báyìí, àpáta kan wà ńbẹ̀. Ibẹ̀ ló ní kí n dúró ti àwọn tó wà ńbẹ̀ yẹn pé tó bá di ijọ́ mẹ́jọ òun bọ̀ wá mú mi.
Ah, ah.
Kai, kai.
Odidi ọ̀sẹ̀ kan.
7 days àbí 8 days.
Lọ́ fi yín síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láì palẹ̀ mọ́ oúnjẹ dání ṣe nǹkan kan.
Mo ní kí ni mo fẹ́ jẹ? Ah, ó lóúnjẹ kẹ́, ó lóun ti sọ fún ẹ pé fúnra rẹ̀ ló máa ṣẹ́gun ara ẹ̀.
Ah.
Ah. Nǹkan tó, bí tí mo ti mọ nǹkan tó ń pè ní bíríbírí nìyẹn for 7 days. Nígbà tó di ijọ́ kẹjọ ló dé ló wá mú mi. A sá ṣe bẹ́ẹ̀ yẹn láì fọ̀rọ̀gùn for 3 months. Bíríbírí ọjọ́ 7 lóṣooṣù.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tó di the following month, ó ní kí n lọ sí Ìkẹjà, kí n wáṣẹ́ lọ. Mo ṣe dé ẹnu ọ̀nà MTN báyìí, wọ́n ní, "Ah, ọ̀gbẹ́ni tó ga lẹ́yìn yẹn. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀." Èmi ni wọ́n kọ́kọ́ mú.
Olúwa o, bí tẹ́ ẹ ti wáṣẹ́ lọ, wáṣẹ́ lọ tí wọ́n mú yín.
Ìgbà tí wọ́n pè mí tí mo fẹ́ dé ọ̀dọ̀ òyìnbó yẹn báyìí, omi dẹ̀ tó ń bọ́ lójú mi. Pé, ah, so òdodo ni nǹkan tí màmá yìí sọ. Ìyà tó ti jẹ mí láyé yìí. Well, Mo ṣá bẹ̀rẹ̀ iṣẹ́ ní MTN, NTM, Nigerian Textile Mills, nígbà yẹn.
Ok, NTN.
Bẹ́ẹ̀ ni.
NTM, ṣé mo rò pé kí ìdàkejì náà ń sọ?
No.
Nigerian Textile Mix.
Textile Mills.
Ẹ wọ́n sì mọ́.
Kì í ṣe MTN o.
Ẹ nǹkan tá à ń rò tẹ́lẹ̀ nìyẹn.
So bí mo ti ṣe rìnrìn àjò mi dé ibẹ̀ yẹn nìyẹn, but mi ò lo ọdún kan tán ní NTM. Mi mọ ẹni tó lọ sọ fún wọn pé mò ń ṣiṣẹ́ báyìí ní Textile Mills. Bí wọ́n ṣe ní kí n máa bọ̀ ní Guinness nìyẹn. Ní 19
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe fún wọn ní NTM yẹn?
Forklift ni mò ń wà.
Wọ́n wá ṣe wá pé ẹ̀ẹ̀mẹ́ni tó gbé orúkọ yín lọ sí.
Mi mọ̀, mi mọ̀. Mo ní ibi tí mo wà yìí, mo ló ti tẹ́ mi lọ́rùn. Ah! Wọ́n ní kí n ṣáà máa
Tó gún bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹ́, ibi tó bá kọ́kọ́ ṣẹ́ sí, ara èèyàn àkọ́kọ́ balẹ̀.
Wọ́n ní kí n kọ application, mo kọ. Wọ́n ní certificate mi dà, mo fi lẹ̀. Ní bá mú mi lọ síbi tí màá ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, wọ́n á wò títí títí títí.
Pé Ọlọ́run rèé.
Bí mo ṣe join Guinness nìyẹn. Mo lò 23 years.
Ọ̀hún dùn.
From forklift driver to assistant manager. Nǹkan tí mo fi kúrò bẹ́ẹ̀ nìyẹn.
Pẹ̀lú certificate tẹ́ ní lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ àwọn graduates ni wọ́n wá ń gbé fún mi tí mo ń ṣe lẹ́yìn tí mo kúrò lórí forklift. Gbogbo àwọn Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nítorí ìrírí ni.
So mo sá ṣiṣẹ́ yẹn. Ọ̀gá kan wà nígbà yẹn tó monitor mi, ọmọ Ìgbò ni, Mr. Ìjẹ̀fọ́ là ń pè. Tí iṣẹ́ bá le níbì kan nínú gbogbo ọgbà yẹn, á ní kàn lọ gbé Ọdẹ́fẹ́nwá wá. Tí iṣẹ́ bá le ní brewery wa ní ọgbà, ọgbà la ti ń ṣe herb, Ìkẹjà la ti ń ṣe stout, á ní kàn gbé mi lọ síbẹ̀ kí n lọ ṣe. From there, mi mọ̀ pé òyìnbó tó wà ní ọgbà yẹn ń ṣàkíyèsí mi. Tó bá yẹ kí n resume ní 8 o'clock, aago 6 ni mo ń resume, because máa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní report, I mean ọ̀pọ̀lọpọ̀ ìlú ní report production wa láti Ìkẹjà or ọgbà. Kí n tó resume, òyìnbó yẹn á ti lọ hide síbi kan tó ń ṣọ́ mi. Èmi ò mọ̀. Lọ́rọ̀ kan
Ẹ̀kọ́ rèé.
Ẹ̀kọ́ ni.
Màá ti débẹ̀ ní 6 torí stock taking. Màá fún àwọn tó wà ní brewery, màá fún wọn ní report: nǹkan báyìí ló wà ní store, iye nǹkan báyìí lẹ lè produce sí o, tó bá ti jù bẹ́ẹ̀ lọ, kò sáàyè tá a máa kó sí o. Màá sọ fún àwọn tí gbogbo depot, nǹkan báyìí báyìí la ní nílẹ̀ o. Report yẹn mo ti gbọ́dọ̀ ṣe before 8 o'clock. Ìmọ̀ pé òyìnbó yẹn ń ṣọ́ mi, ó ń ṣọ́ mi, ó ń ṣọ́ mi. So wọ́n wá advertise pé wọ́n fẹ́ assistant manager fún mi.
Manager. Wọ́n advertise ẹ̀ fún yín?
No, wọ́n advertise ẹ̀ síta.
Síta, èèyàn.
ẹni tó máa jẹ́ manager fún èmi. Supervisor ni mo ń ṣe gbà yẹn. Gbà tó wá dé meeting, management meeting, òyìnbó yẹn wá sọ wípé ẹ̀ ń advertise manager fún Ọ̀dẹ́fẹ́nwá. Ṣé Ọ̀dẹ́fẹ́nwá ò lè ṣe manager yẹn ni? Wípé kí wọ́n wo record, ó náà ló kó ìwé yẹn kalẹ̀. Later ni wọ́n wá ń sọ fún mi Kó record yẹn kalẹ̀ pé wọ́n wo iye aago tí mo resume from so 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 date to so so date ni.
Wọ́n á ṣàlàyé fún yín.
Report mi, iye báyìí, aago báyìí ló ń dé ọ̀dọ̀ gbogbo àwọn tí wọ́n ń gbà.
Iṣẹ́ kí ni mánéjà fẹ́ wá ṣe?
Kílẹ̀ tún wá, kílẹ̀ tún wá wá manager fún?
Adẹ́fẹ̀wá gan ló máa kọ́ máníjà tó bá dé.
Mánéjà ń ṣẹ́ Ẹ á wá máa gbowó mánéjà lọ́wọ́ Ọdẹ́fẹ́nwá supervisor.
Bí wọ́n sáà ti ṣe ṣe, bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn. Oṣù yẹn náà gan-an ni wọ́n sọ mí di assistant manager. Ó yà mí lẹ́nu, mi ò mọ̀wé.
Ìdí tí wọ́n ṣe fún yín ní máníjà gangan nìyẹn, nítorí bóyá ìwé.
Ẹ wọ́n sọ pé certificate ẹ̀ ò ga tó
Ẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, wọ́n sá fún mi ní assistant manager. Ah, inú mi dùn wípé, ah, ṣé mo sì tún lè ṣoríire báyìí? So gbogbo nǹkan tá à ń ṣe yẹn, òyìnbó yẹn sì tún monitor mi tí mi ò mọ̀. Wọ́n manager ló kàn pè mí lọ́jọ́ kan pé, "Ọ̀dẹ́fẹ́nwá, Ǹjẹ́ mo mọ bí mo ṣe di assistant manager? Ah, mo ní mi ò mọ̀. Ló bá kọ́ àlàyé, ló bá ṣe pé kí n máa bọ òyìnbó yẹn dáadáa o. Ẹni tó pè mí di manager nìyẹn. Mo ní, ẹ́?
Ọlọ́run rán sí ẹni o.
Mr. Sutton là ń pe òyìnbó yẹn. Ó wá fẹ́ràn mi gan. Every time ló máa ní kán lọ pè mí wá sínú ọ́fíìsì ẹ̀. Á advice mi lọ́tùn, advice mi lósì.
Torí àwọn ìwà tó dáa tẹ́yìn náà ń wù ni.
Ẹ ti wù.
So from there, mo retire ní 1999. So mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní 75, 1975, mo retire ní 1999, mo lò 23 years ní Guinness.
23 years.
Ibẹ̀ ni ìgbésí ayé mi ti
Tó ti bẹ̀rẹ̀, tó ti bọ́ sí ìránṣẹ́ Ọlọ́run. Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìran Olúwa?
Ẹ kó tó di pé mo bẹ̀rẹ̀ yẹn, mo tajà. Mo lọ bá Guinness pé mo fẹ́ máa ta product wọn. Wọ́n dẹ̀ fún mi, mi náà ní warehouse. Mo lọ kọ́ warehouse kan. Mo fi gba ọjà yẹn sí. Mo ń ta ọjà yẹn, mo ń ta ọjà yẹn. Mo sá ta for almost 4 years. Ogun tó ń lé èèyàn náà tí ò padà lẹ́yìn èèyàn, ó sì wà ńbẹ̀. Obìnrin kan kàn wọlé tọ̀ mí nínú ṣọ́ọ̀bù ni pé, "Ẹ kú ọrọ̀ ajé o." Mo ní, "Yes ma." Ó ní jọ́ta tí kò tún débí ẹ̀ fún àwọn ní stout mu.
Ah, wọ́n dé.
Mo ní, "Màmá," mo ní, "mi mọ̀ pé mo stout. Ilé tó kọjú sí mi báyìí ló ń gbé o."
Ọ̀tọ̀ ní nǹkan tá a rò pé máa ń
Ìyàwó landlord ni o. Mo ní mi mọ̀ pé mo stout. Tí n bá mọ̀ pé mo,
Máa ti fún yín pọ̀ ńlẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀.
Ó lóun máa mú. Ah.
Ó yá, stout rẹ̀.
Mo bá kó ìgò 6.
Ẹ tẹ bá lè mú dé.
Mo èmi tí mọ nǹkan tó wá wá. Ẹ gbà, ah, ó ní rárá, eléré lòun ń ṣe o. Ah. Ó ní ṣùgbọ́n kó má dàbí ẹni pé òun lọ ní ọwọ́
Ẹ ní ẹ mú dandan.
Ọwọ́ òfo.
òfo, ó bá mú ẹyọ kan nínú ẹ̀, ó fi ìtókù lẹ̀. Ìgbà tí mo wá délé, mo wá sùn. Ìyá yẹn náà ni mo tún wá rí.
Ah.
Ah.
Ti yé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Àárọ̀ ọjọ́ kejì tí mo dé ṣọ́ọ̀bù, ìyá yìí bá tún wá bá mi. Ó ní, ǹjẹ́ mo jẹ́ mọ̀ wípé irú ọjà tí mò ń ta yìí, kò sẹ́ni tó ta irú ẹ̀ fọdún kan ní street yìí rí. Èmi dẹ̀ ti ń ta bí ọdún 3. Kí ni mo fi sórí? Àti pé kí ni mò ń lò? Ah, ah. Mo ní, "Màmá, ìbéèrè tẹ́ ń béèrè yìí kò yé mi." Ó lóun sọ wípé kò sẹ́ni tó máa tajà ńlá báyìí because warehouse ibi tí mo fi ń ta ọjà yẹn tó bí méjì àbí mẹ́ta tí mo fi ń já ọjà yẹn sí. Àṣé ọ̀nà àti já mi kulẹ̀ ni wọ́n ń wá, mi mọ̀. Wọ́n ní kò sí nǹkan tí mò ń lò yàtọ̀ ságbára Ọlọ́run tí mò ń sìn.
Kì í bá tì.
Ó ṣe jáde nìyẹn. Ìgbà tó dé the following month, bí sickness ṣe kì mí mọ́lẹ̀ nìyẹn. Àwọn akọ̀wé mi dẹ̀ wà tó ń bá mi tajà.
Ṣebí wọ́n dẹ̀ tún mu stout.
Ìwé ẹ ti gba mílíkì.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Bàbá wa, ẹ jẹ́ ṣe báyìí lọ.
Mo sick débi pé the first year, second year, third year, mi ò recover.
Wow.
Ìgbà tí mo máa tó máa fi di the third year yẹn, gbogbo nǹkan tó wà nínú ṣọ́ọ̀bù ti tán.
Ó ti tán.
Pátápátá.
Tí ò pẹ́ rárá.
Bàbá kan wá bá mi lójú àlá yẹn, àbí lójú ìran. Ó ní, "Michael," ó ní, "dìde." Mo bá dìde. Ó ní, "Ṣé mo ti rí ayé?"
Wọ́n fi hàn yín.
Wọ́n ti fi hàn án.
Èmi tẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni wọ́n ń pè láyé?
Ayé àkàmàrà.
Ó ní ṣé mo rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi? Mo ní mo rí. Ó ní well, ó ló ti gbádùn. Mo ní ẹ́. Àwọn obìnrin nọ́ọ̀sì tí dókítà rán pé kí wọ́n máa wá sí hospital mọ́, kí wọ́n máa fún mi lábẹ́rẹ́ nílé. Tí wọ́n dé láàárọ̀ ọjọ́ kejì, tí wọ́n bá mi níta níbi tí mo gbé jókòó, wọ́n kọ́kọ́ sá padà náà pé bóyá mo ti kú ni.
Bóyá ghost
Bóyá ghost làwọn rí.
Mo bá ní kí wọ́n lọ pè wọ́n padà pé èmi ni o. Ah! Wọ́n bá ní báwo ni mo ṣe ṣe. Well, èmi náà sá kàn rí para mi yá ni, mi ò sọ kúlẹ̀kúlẹ̀ fún wọn. Ó tán.
Bàbá wa, ẹ
Mo ṣe dẹni tó ń gbọ́ tọlọ́run nìyẹn o.
Bẹ́ẹ̀ ṣe di ẹni tó ń gbọ́ tọlọ́run nìyẹn. Ìrìn àjò yìí ó lágbára.
Ó lágbára.
A sì ti kẹ́kọ̀ọ́ tó pọ̀.
Rẹpẹtẹ.
Bàbá wa sì tún ṣe ní ṣókí ṣókí.
Bẹ́ẹ̀ ni.
Àbí ṣókíṣókí ni o.
Wọ́n ṣe ní Ẹ ó rí wo lẹ nífẹ̀ẹ́ sínú ká tẹ̀ lọ wò nínú ilé agbára wa lọ́hùn ká tó wá padà wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Ah, orin inú ìwé ni o.
Orin
Ìgbàgbọ́ mi ń wọ̀ ọ́.
Ó dáa, wọ́n ní bàbá wa ní ká lọ wo Ìgbàgbọ́ mi ń wọ̀ ọ́,
Ìgbàgbọ́ mi ń wọ̀ ọ́, Olùgbàlà.
Ṣàdúrà mi ń kẹ́sẹ̀ mi.
Orin tí mo fẹ́ràn jù nìyẹn.
Ìgbàgbọ́ mi
Mi wò ọ́, ìwọ ọ̀dàgùtàn, Olùgbàlà, jọ̀ọ́ gbọ́ àdúrà mi, mẹ́ṣẹ̀ mi gbogbo lọ, kémi látòní lọ sí jẹ́ tirẹ̀.
Àmín.
Àmín. A ti fẹ́ wọnú ẹ̀mí. Bàbá wà ńlẹ̀, wọ́n máa tù wá lára.
Àwa gan ti lọ ilé agbára fúnra wa.
Bẹ́ẹ̀ ni, a ti dé.
Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́wọ́, àpàdà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Bàbá wa nínú Olúwa Ọdẹ́fẹ̀nwá náà lájọ wà lórí ètò lóòrè ní, a sì ń gbọ́ ìrìn àjò bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ wọn tó fi wá di ẹni tó ń jẹ́ ìpè iṣẹ́ Olúwa.
Iṣẹ́ ìránṣẹ́.
Bàbá wa, a ti gbọ́ bẹ́ẹ̀ ṣe wá, kí lẹ ṣe wá darapọ̀ mọ́ ìjọ tẹ́ ẹ darapọ̀ mọ́ ní ìṣẹ́jú kan, kẹ́ ẹ lè gbà wá níyànjú díẹ̀ ká tó mú ètò tòní wá sí ìdánidúró.
Ìjọ tí mo ní màmá yẹn ti mú mi lọ sí ibi tí wọ́n mú mi lọ. Màmá tí ó wà ní orí ìjọ yẹn ti darúgbó. Ìgbà tó travel, àwọn tó yẹ kán di ìjọ yẹn mú, wọn ò lágbára bíi màmá. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í kúrò níbẹ̀ ní kọ̀ọ̀kan. But mo wá wò pé ṣé kí n wá fìjọ yìí sílẹ̀ ni? Oorun tí mo wá sùn lẹ́yìn tí mo rò yẹn, mo rí pé mo láàlá. Eré tí àwọn ọmọdé máa ń ṣe lójú nínú òṣùpá yẹn. Láyé àtijọ́ yẹn, a máa ta aṣọ ìbora wa mọ́dì báyìí, a máa fà á, tá a bá ń sáré lọ, a wá wú lẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo ṣe ń sáré lọ kúrúkúrúkúrúkúrú. Mo sá kàn rí pé mo rí Àmọ́ Street lójú àlá yẹn. Ìgbà tí mo dé ibì kan ni wọ́n ní stop. Àwọn ẹni tó sọ pé kí n stop mi ò rí. Ó ní kí n yà sọ́wọ́ ọ̀tún. Mo bá yà sọ́wọ́ ọ̀tún, ó ní màá rí igi ọsàn kan. Igi ọsàn yẹn, bí mo ṣe yà sí báyìí, mo kàn rí igi ọsàn yẹn, ní kí n tú aṣọ tó wà nídìí mi yẹn kí n sọ́ sórí igi yẹn. Mo bá tú aṣọ tó wà lórí, mo bá sọ sí, ó wá dàbí umbrella. Ó ní kí n jókòó ńbẹ̀. Ó ní ṣé mo rí ilé pákó tí mò ń wò yìí? Ó ní bẹ́ẹ̀ ni kí n ti máa jọ́sìn. Ó wá jẹ́ ṣọ́ọ̀ṣì Kérúbù.
Ó wá jẹ́ ṣọ́ọ̀ṣì Kérúbù.
Bẹ́ẹ̀ ni. Ó wá tún jẹ́ ṣọ́ọ̀ṣì. Ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn.
Eternal Sacred Order.
Ìjọ yẹn jẹ́ ìràwọ̀ òwúrọ̀. Òun náà ni mo dẹ̀ ṣì wà títí dòní olónìí. Bẹ́ẹ̀ ni.
Ìjọ yẹn náà lẹ ṣe wà títí dèní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dà, bàbá wa, ìgbà wo lẹ wá kúkú gbaṣẹ́ Olúwa tán pátápátá?
Iṣẹ́ Olúwa mi ní gbígbà kì í ṣe pé bóyá wòlíì ni mí. Mi ò kí ń ṣe wòlíì. I'm a church member. I'm an elder in the church. Ṣùgbọ́n nípa àdúrà,
Bẹ́ẹ̀ni.
bí ẹnìkan bá ní ogun kan, èmi náà mò ń ràn wọ́n lọ́wọ́.
Ẹ ràn wọ́n lọ́wọ́ láti bá wọn ṣọ́nà.
Bá ní wàhálà kan, tó bá sì jẹ́ tàlàáfíà yìí náà ni, à ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ni, kì í ṣe pé mò ń ṣiṣẹ́ wòlíì. Kò jù bẹ́ẹ̀ lọ. But mi ní iṣẹ́ kankan tí mò ń ṣe ju ọ̀rọ̀ church lọ.
Ọ̀dọ̀ yín dàbí bóyá bí evangelism àbí.
Bí evangelist. Bí evangelist.
Mo ń ṣe evangelism dáadáa.
Ẹ̀hún náà là ń sọ pé àbákú máa pè yín ní evangelist.
Ok.
Pàápàá.
Ó dà bẹ́ẹ̀.
Àti pé àti ẹ̀ mọ
Torí ajíhìnrere ni yín.
Àmọ́ position yín gangan ní inú ìjọ yẹn, bóyá wọ́n ti fi yín joyè àbí nǹkan kan.
Ní àkókò tí a wà yìí, oyè senior apostle ni mo jẹ. Mo bẹ̀rẹ̀ láti aládùúrà. Nígbà tí
Senior apostle lọ́hùn lọ́hùn. Bàbá wa sì ní àwọn ṣe wòlíì.
Ẹ sì ti jẹ́ senior apostle. Ẹ wòlíì wo ló tún wá kù?
Mi ò kì í ṣe wòlíì o, mi ò ṣiṣẹ́ wòlíì.
Ó
Ó yé wa.
Ẹ̀yin gan ni bàbá àwọn wòlíì. Ó dáa.
So Senior Apostle Ọ̀dẹ́fẹ̀nwá.
Bẹ́ẹ̀ni, as at now.
Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín mà.
Bàbá wa, ẹja ṣe báyìí ní fún bíi ìṣẹ́jú bíi mélòó kan tó kù, bóyá kẹ́yìn náà kẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa díẹ̀, kẹ́ ẹ tún fi wá sí abẹ́ òjìji Olódùmarè díẹ̀, ká ṣàpè bí ìṣẹ́jú bíi 10 tó kù ta ní lórí ètò lẹ́nu.
Ok. Ọlọ́run kó gbọ́ àdúrà wa.
Àmín Jésù.
Ẹ̀yin náà ṣàṣeyẹ.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó ń pòrúurú, Olúwa tù wọ́n lọ́kàn.
Àmín Jésù.
Orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa jẹ́ kó dára.
Àmín.
Àmọ̀ràn tí mo máa kọ́kọ́ gbà ni pé kò sóhun tó ṣòro ṣe fún Ọlọ́run láti ṣe fún ẹ̀dá, fún ẹni tó bá gbọ́ tiẹ̀. Nítorí pé Ọlọ́run kò ṣe ohun tí lọ́lọ́run tá à ń sìn.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run tó sì mọ ohun gbogbo nínú ohun gbogbo ni.
Gbogbo.
Nàìjíríà tó wà lóde òní yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la rí wípé ìṣòro pọ̀ ní orílẹ̀-èdè yìí. Àìríjẹ àìrímu ó ti di kan, ó ti di àìsàn sí wa lára. Mo kàn máa fi orílẹ̀-èdè Nàìjíríà yìí, torí kì í ṣe Nàìjíríà nìkan ni gbogbo rògbòdìyàn yìí wà, ó wà káàkiri àgbáyé ni.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ń kàwé àwọn, bá ń gbọ́ ìròyìn, a mọ̀ pé gbogbo àgbáyé ni wàhálà wà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Nàìjíríà gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, gbogbo àwa táwa ń bí náà Nàìjíríà ni wá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa tá a jọmọ Nàìjíríà pátápátá, àfi ká ronú pìwàdà.
Bẹ́ẹ̀ni.
Because àwọn bàbá wa ní tí kò bá sí kinní kan ní ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ìwà wa lórílẹ̀‐èdè yìí ti burú, ó ti burú gan, ó ti burú jáì. Mo lè forílẹ̀‐èdè ìwé ìlú Nínéfè lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí ìwà Nínéfè burú, Ọlọ́run pe Jónà pé kó dìde, kó wá lọ sí Nínéfè, kó lọ wàásù fún wọn pé kí wọ́n yí padà nítorí aburú òun máa ṣe aburú fún wọn. Tó bá jẹ́ pé àwa náà bá lè pẹ̀lú gbogbo àwọn oníwàásù tó wà káàkiri ní gbogbo orílẹ̀-èdè yìí, àwọn mùsùlùmí ń wàásù, àwọn Kìrìsìtẹ́nì ń wàásù, ṣùgbọ́n etí wa ti di sí gbogbo nǹkan tó ń sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wa gan lọ sí church ni.
A lọ gbọ́ wàásù.
A ò, à ń gbọ́, a ò mú lò ní.
Ó lọ sẹ́yìn etí.
A ò mú lò ní. À ń gbọ́ dáadáa, a ò mú lò. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tá a bá lè yí padà sọ́lọ́run. Inú ààrẹ Jónà gangan tí wọ́n rán, òun náà ó kọtí kún sọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó kọ̀ láti lọ sí Nínéfè yẹn, ó kùn wọnú ọkọ̀ ni. Ṣùgbọ́n nígbà tó dé inú ọkọ̀ níbi tó gbé sá sí, àṣírí ẹ̀ tú.
Bẹ́ẹ̀ni.
Kí ni ká ṣe fún ẹ? Ó ní ẹ sọ mi sínú omi.
Ẹ sọ sínú odò.
Wọ́n sọ sómi, ẹja gbé e, ó gbé lọ sí Nínéfè tí ó lóun ò ní lọ. Ọlọ́run wá sọ pé dìde, kúrò nínú ẹja, bọ́ sílẹ̀, ó bọ́ sílẹ̀. Kẹ́ ẹ bá mọ̀ pé Ọlọ́run tóbi lọ́ba.
Ó tóbi, bẹ́ẹ̀ni.
Ìyà ẹ̀ṣẹ̀ tó yẹ kó jẹ fún sísá tó sá kúrò níwájú Ọlọ́run, òun ló jẹ nínú ẹja yẹn. Ó wá gbàdúrà sí Ọlọ́run nínú ẹja wípé Olúwa, òun kígbe pè ọ́ nínú ibú, gbọ́ tòun. Ó gbàdúrà yẹn, ó gbàdúrà yẹn, ó gbàdúrà yẹn. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá nìkan lọ pọ̀, kẹja yẹn lọ pọ̀ sí nífẹ̀ẹ́. Wá dìde nísìnyí, ó yá lọ ṣèkéde tí wọ́n ní kò ṣe. Ó ṣèkéde yẹn lóòótọ́ torí àkókò. Ó ṣèkéde fún gbogbo rẹ̀. Ìgbà tí ọba gbọ́ ìkéde tó ṣe pé ẹ yí padà, ìbínú ọba ń bọ̀ lórí yín. Ìlú Nínéfè yí padà. Wọ́n ronú pìwàdà. Ọba yẹn sọ fún wọn pé kí wọ́n lọ nínú ààwẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láìsí ààwẹ̀ àtàdúrà kò sí iṣẹ́ ìyanu kan tó lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ nínú ààwẹ̀, gbogbo ẹran táwọn ń sìn, ẹyẹ, gbogbo nǹkan tá à ń sìn lórí ní gbogbo orílẹ̀-èdè yìí, wọ́n gbọ́dọ̀ fún wọn lóúnjẹ jẹ títí Ọlọ́run máa fi ṣàánú àwọn. Wọ́n sì gbààwẹ̀ yẹn lóòótọ́. Ọba pàápàá bọ́ aṣọ ìsílẹ̀, ó fara yéru, ó fara rílẹ̀ káàkiri, ó ń gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run sì wá gbọ́ ẹ̀bẹ̀ wọn.
Lórúkọ Jésù, Olúwa gbọ́ ẹ̀bẹ̀ wa Nàìjíríà.
Àmín Jésù.
Ẹ̀bẹ̀ ọkùnrin, ẹ̀bẹ̀ obìnrin, ẹ̀bẹ̀ ọmọdé, ẹ̀bẹ̀ àgbà pé kí Nàìjíríà yìí kó dáa. Lórúkọ Jésù, Olúwa jẹ́ kó dáa.
Àmín Jésù.
Wọ́n yí padà sí Ọlọ́run, wọ́n kúrò nínú ìwà burúkú wọn. Ẹ̀mí táwa náà máa fi yí padà kúrò lórí nínú ìwà búburú wa lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run á gbé wọ̀ wá.
Àmín Jésù.
Torí wà ipá ti pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bó o bá pa, bó o bá bò lẹ́sẹ̀, ká jọmọ gbé, ká máa gbogbo àwọn olórí wa tó jẹ́ pé wọn ò tiẹ̀ wá bìkítà pẹ̀lú àwa mẹ̀kúnnù. Àpò ara ni wọn nìkan ni wọ́n mọ̀. Ìmọ̀tara ẹni nìkan ó ti sọ wá di nǹkan míì lórílẹ̀‐èdè yìí.
Àpò ara wọn nìkan lọ́mọ̀.
Àdúrà ni pé kọ́lọ́run kó yí wa padà.
Àmín Jésù.
Tá a bá yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run á bojú àánú wò wá.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí ọgbọ́n ẹ̀, á bojú àánú wò wá. Lẹ́yìn yẹn, ibi tọ́lọ́run sọ pé òun máa ṣe sí Nínéfè, Ọlọ́run ò ṣe mọ́. Olúwa yí tiwa náà padà sí rere.
Àmín Jésù.
Kò jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ ṣeun gan ni. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ọjọ́ yín kó túbọ̀ dalẹ̀ sí lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín, Àmín.
Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín Èdùmàrè, àmín ẹ̀ pọ̀.
Láṣẹ Ọlọ́run wa.
Àmín.
Bàbá wa ti gbà wá níyànjú, wọ́n ti gbà wá níyànjú lóore ní lórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé ó sì ní ọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ bá bàbá wa sọ ká máa fi ìyẹn náà dágbére lórí ètò
Kò sí ọ̀rọ̀ kan náà lẹ́yìn pé kakọ̀ kí bàbá wa, ọdún yìí náà ni bàbá wa pé 80 ọdún ní orílẹ̀ alààyè láìpẹ́. Kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ ti Jerusalem dé gan ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
80 ọdún.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá wa sì tún ṣe
Ẹ ṣémúṣémú gidi gan. Ká kí wọn.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Ọjọ́ yẹn á túbọ̀ dalẹ̀.
Àmín.
Ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín, àmín.
Lórúkọ Jésù Kristi, ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú àjíǹde ara.
Àmín o Jésù.
Ìwòye ọdún 10 lénìí.
Ah, ah,
Àwa sì máa máa pè yín lórí ètò ìjíròrò òwúrọ̀.
Tẹ̀sí máa máa jẹ́ wa.
Ẹ̀yin náà dàgbà o.
Àmín.
Ẹ ní dàgbà ìyá o.
Àmín, àmín.
Ìyà ò ní jẹ yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, iṣẹ́ tẹ́ ẹ fi ṣe ìpilẹ̀ṣẹ̀ oúnjẹ yín, lórúkọ Jésù á máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Pàápàá ilé iṣẹ́ tẹ́ wà yìí, lórúkọ Jésù kò ní jóná o.
Àmín.
Lórúkọ Jésù á máa dàgbà sí o.
Àmín.
Ẹ̀yin tẹ́ wà nú ẹ̀ náà, ẹ má bá dàgbà.
Àmín.
Èṣù ò ní yẹ̀ yín lẹ́sẹ̀ o.
Àmín. Àmín Àmín.
Jésù Olúwa wa.
Àmín Jésù. Bàbá wa, ẹ ṣeun gan ni. Bàbá wa, ní ìgbà tẹ́ ti wá gbájúmọ́ iṣẹ́ Ọlọ́run, tẹ́ jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ mú ṣe náà ní ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì àti gbogbo ẹ̀. Kí ni àwọn ohun má lè gbàgbé kan tẹ́ ẹ ti rí?
Ìrírí yín nínú iṣẹ́ ìránṣẹ́?
Ah. Iṣẹ́ ìránṣẹ́ ó ní agbára. Ìdí tí mo fi sọ pé mi ò kí ń ṣe wòlíì nìyẹn.
Ti yé wa.
Ojú nǹkan tí àwọn wòlíì tójú wọn ń rí kì í ṣe kékeré. But síbẹ̀síbẹ̀ náà, evangelism tá à ń ṣe yìí, àti pé ká gbàdúrà, ká ní afẹ́sòkè dilẹ̀, ká gbàdúrà, ká ìsàn kúrò lára ẹnìkan, àwọn kan là ń dáná sun. Àwọn yẹn náà sì fẹ́ dáná sun wá.
Bẹ́ẹ̀ ni, àwọn náà fẹ́ dówó.
Àwọn ìrírí kọ̀ọ̀kan tá a máa ń rí nìyẹn ni pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní láìsí àwẹ̀ àtàdúrà, iṣẹ́ ìyanu kankan lè ṣe.
Iṣẹ́ ìyanu kankan lè ṣẹlẹ̀.
Tí ò bá sí agbára ẹ̀mí mímọ́ lọ́wọ́ láà ara ènìyàn, iṣẹ́ ìránṣẹ́ ṣòro ó ṣe, ó ṣòro ó ṣe, ó ṣòro ó ṣe.
Ó fúyẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìrírí ni, ọ̀pọ̀lọpọ̀ ìrírí ti wà. Lẹ́yìn tí mo sọ àìsàn tó ṣe mí yẹn, lẹ́nu ìgbà tí mo fi iṣẹ́ sílẹ̀ tí mi ò tajà mọ́, mo tún ṣàìsàn. Ah, mo tún ṣe àìsàn dáadáa. Débi pé bàbá tó wá gbé mi dìde ní ọjọ́ yẹn náà ló tún wá ń gbé mi dìde.
Bàbá ẹ ni o.
Bẹ́ẹ̀ ni.
Bàbá aláàánú.
Mo ti ṣàìsàn débi pé mo fẹ́ ṣe marriage fún ọmọ mi ọkùnrin. Ní church wa, àwọn afàdúrà jagun ní, "Bàbá, ẹ jẹ́ ká gbàwẹ̀," torí mo wà láàárín àwọn afàdúrà jagun yẹn.
Àdúrà jagun.
"Ẹ jẹ́ ká gbàwẹ̀ torí marriage yìí o." Mo bá wọn dápàrá lọ́jọ́ yẹn pé, à, kí bàbá ìyàwó wá dé ṣọ́ọ̀ṣì kọ́rùn bàbá ìyàwó wá gùn. Ẹ̀yin ní kẹ́ ẹ gbàwẹ̀, mi ò ní bá yín gbàwẹ̀ o. Àṣẹ Ọlọ́run ń wò mí.
Olúgọ.
Ọlọ́run joyè
Mo gbàwẹ̀ yẹn by fire by force. For complete 4, 5 days mi lè jẹ nǹkan kan lórí ìdùbúlẹ̀ tí mo wà.
Ọlọ́run wá yí sáwẹ̀ fún yín.
Nígbà tó di ọjọ́ kẹfà àbọ̀jọ́ keje ni bàbá yẹn dé lónìí, "Ó gbàwẹ̀ àbó gbàwẹ̀?" Bàbá kan yẹn náà. Ó ní, "Ṣé ó gbàwẹ̀ àbó gbàwẹ̀?" Ah, mo ní, "Bàbá, Mo ní mi ò gbàwẹ̀. Ẹ̀ẹ́n, ó ní kí ni mo jẹ láti bí ijọ́ 3, bí ijọ́ 4? Mo ní mi jẹ nǹkan kan. Ẹ̀ẹ́n, ó lóò ti gbàwẹ̀. Ó ní ṣe bó ló lè gbàwẹ̀. Ó gbà bó gbà ń sìn.
Ọrùn yìí wá ti wá gùn àti wá rí.
Ẹ̀ẹ́n, nǹkan tó ṣe mí nìyí. Ok, ẹ dáríjì mi o. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ní sọ bẹ́ẹ̀ mọ́ o. Bí mo ṣe dìde nìyẹn. Àwọn tó ń tọ́jú mi tán tún dé láàárọ̀ ọjọ́ kejì, wọ́n ní, "Àà, kí lẹ jẹ?"
Bàbá, miracle tún ti ṣẹlẹ̀.
Kí ni jẹ kí ni? Ó yá kí n wá gba abẹ́rẹ́ mọ́, ní mi gba abẹ́rẹ́ mọ́. Gbogbo apá mi ni wọ́n ti gún, wọ́n ti fẹ́ gún pa fún drip. Mo gba drip, gba drip, mi ò gbádùn. Láì mọ̀ pé nǹkan tó ń ṣe mí.
Àwẹ̀ lẹ ń gbà. Àwẹ̀ lọ́jọ́ 7.
Ọlọ́run tóbi lọ́ba. Ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni.
Ẹ̀kọ́ ni,
Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ gidi.
Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹni Ọlọ́run ò pa.
Ẹ jẹ́
Then àwọn ìrírí tó tún wà nínú iṣẹ́ ìránṣẹ́, tí èèyàn ò bá ní sùúrù, tí ò bá ní ìpamọ́ra, tí ò sì ní àforítì, kò lè ṣe láti bí ìsídìí kámẹ́rà yẹn.
Láti bí
Débi pé ó tiẹ̀ máa ṣe odidi ọjọ́ kan. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Sùúrù, ìpamọ́ra.
Ká sì fẹ̀mí jì pé Ọlọ́run lọ́lọ́run. Ká má yà síbí, ká má yà sọ́hùn. Bẹ́ẹ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé àdúpẹ́. Bá ti sọ lẹ́ẹ̀kan wípé àgbà yẹn á túbọ̀ dálẹ̀.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba. Níbo ni, ṣé bàbá wa wà lórí àwọn ẹ̀rọ ayélujára?
Bẹ́ẹ̀ni.
Facebook.
Yàtọ̀ sí WhatsApp o.
Yàtọ̀ sí WhatsApp.
Ẹ nídìí WhatsApp.
Mo ní, mo wà, mo Facebook yẹn kì í ṣe pé bóyá mo fi taratara gbà. Torí nǹkan tó máa dí mi lọ́wọ́ tí màá jókòó tì, tí màá máa tẹ pẹpẹpẹpẹ, jókòó tì, jókòó tì, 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 ah.
Tẹ́ máa máa tẹ̀ bí YD.
Kò bá mi lára mu. Yàtọ̀ sí WhatsApp tá a fi ń gba message, ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń lọ sórí Facebook yẹn lọ wò.
Ẹ sọ ti Facebook yẹn fún wa náà.
Michael Ọdẹ́fẹ́nwá náà ni mo ń lò bẹ́ẹ̀.
Michael
Michael Ọdẹ́fẹ́nwá.
Ó dáa.
Michael mímọ́.
Email mi ni odefenwamichaelayinde@gmail.com.
Ọdẹ́fẹ́nwá Michael
Ayinde
@gmail.com.
Ó tán.
Ó dáa bàbá wa, ẹ ṣeun gan nítorí pé a pè yín ẹ dẹ̀ jẹ́ wa, ẹ ṣé àdúpẹ́. Ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa dáhùn báyìí?
Lágbára Ọlọ́run, èmi náà sì máa dé bíbá yín.
Àmín Ọlọ́run.
Láyọ̀ àtàlàáfíà àti gbogbo àwọn ẹnjíníà.
Àmín sà.
Olúwa dúró tì wọ́n.
Àmín, àmín. Ẹ ṣeun sà.
Kò tọ́pẹ́ mà.
Kejì mi, jẹ́ ká máa fi eléyìí ṣe lọ. Àsìkò wa ti sáré.
Ká máa fi eléyìí ṣe lọ lọ́jọ́ tòní. Àwa mú omi ọgbọ́n púpọ̀ púpọ̀ ní àti inú àmú bàbá wa, Senior Apostle bàbá wa, Michael Àyìndé Ọ̀dẹ́fẹ́nwá, bàbá àgbàlagbà.
Michael Adẹ́fẹ́nwá
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé àràbà ni bàbá,
Ẹni tá a bá bá lábà ni bàbá.
ní bàbá. Ohun tójú ti rí gbogbo ẹ̀ pátápátá náà ti ṣàkàwé fún wa.
Bẹ́ẹ̀ni.
Àwa kọ́gbọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ni, akọ́gbọ́n akọ́kọ́ o.
Kéèyàn ní gbàgbọ́, kéèyàn ní ẹ̀mí ìfọkànsìn. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ láti kọ́ lóríṣiríṣi.
Ohun kan ṣẹlẹ̀ sí mi nígbà tá a lọ sí Jerusalem yẹn.
Kéèyàn tún múṣẹ́ ṣe.
Nígbà tá à ń padà bọ̀, a lọ lọ́ndì 16, a dé lọ́ndì 20, dé ọjọ́ bá dé mi gangan gan la dé. But nínú plane, a wà nínú plane. Mo kàn rí òyìnbó kan ni tó wá bá mi. Ó ní, "Are you Ọdẹ́fẹ́nwá?" Mo ní, "Yes." Ó bá dẹ̀ lọ. Nígbà tó máa padà dé, àti wine àti kéèkì ló gbé wá, ló bá bẹ̀rẹ̀ sí kọrin "Happy birthday to you."
Wọ́n ti arrange birthday fún yín.
Ní gbogbo plane bá dìde, wọ́n bá pariwo. Wọ́n ní, "Do you know this man is 80 years old today?"
Wow.
Ah!
Ẹ lọ wo data wọn.
Inú mi wá dùn. Pé, ah! Ìwọ Ọlọ́run ló ṣeun báyìí.
Ee, Olúwa ṣe o, Olúwa ṣe o.
Wọ́n bá gé kéèkì yẹn, wọ́n ha, wọ́n ha, wọ́n ha on my behalf.
Ìyá nínú Oh, wow.
Oh, yeah, my God.
Oh.
Oh,
Ó dùn.
Fantastic.
Ó dùn, ó dùn, ó dùn.
What an honor.
Àbí o, bàbá, ẹ kú oríire náà.
So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ yẹn gan-an. Inú mi dùn títí mo fi bọ́lẹ̀ ní Ìkẹjà ni.
Olúwa ṣe Olúwa ṣe, Olúwa ṣe.
Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
Àwa náà bá yín yọ̀.
Ẹ ṣé.
Ẹ pé 90.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ pé 100. Tó bá sì tún wù yín sí.
Ẹ máa lò lẹ́nu.
Ẹ sì tún máa
Ẹ̀yin náà jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Pẹ̀lú àlàáfíà ara.
Àmín, àmín.
Tó ẹ ká máa fi èyí ṣe lọ ní ìsinmi ológo tọjọ́ tòní.
Gbogbo ohun tó yẹ ká mú ṣe, òun náà láti ṣe, àti gbọ́ wàásù, àti gbọ́ rírí, àti ṣàjọyọ̀, àti ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, àti gbọ́ wàásù, àti gbọ́ gbogbo
Káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Tẹ́ bá fẹ́ pàdé mi, ẹ bá mi lọ sórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok @ayọ̀ngbénu_alága, tàbí kẹ́kọ̀ọ́ sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Kí aya Ọ̀nàbánjọ kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀ lówùúrọ̀ yìí.
Ẹ ṣeun, ìyá wa, ìyá wa ní Olúwa.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Gbogbo yín tẹ́ wá lé inú wájú yìí pé ẹ̀yin náà ti bomi ọgbọ́n mu pẹ̀lú bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run, Senior Apostle Michael Ayinde Ọ̀dẹ́fẹ̀nwá lórí ètò pẹ̀lú wa lọ́jọ́ títí ní lélẹ̀ tó jẹ́ pé wọ́n yá wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Àwa náà gan a sì fi ọwọ́ méjèèjì bá a fi Wọ́n tún fi wá sábẹ́ òjìji Olódùmarè, wọ́n ti súre fún wa, wọ́n ti ṣe oríṣiríṣi fún wa lọ́jọ́ títí ní.
kó mọ́ra.
Inú mi dùn pé ẹ̀yin náà jẹ́ alábàápín nínú ètò títí ní. Bá ti ń dágbére náà rèé, àti ń dágbére lọ́jọ́ títí ní. Orúkọ tèmi ò tí ì padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàṣì máa fún yín ní èsì tó dáa. Bá ti wá sọ pé àtayọ̀ lápàdé láàárọ̀ la bàbá wa, jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé pé ó dàbọ̀, dìgbà kan.
Ó dàbọ̀ o.
Dìgbà, bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ ẹ̀gbọ́n. Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan.